Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
A máa wá táyì fáwọn náà, àwọn náà sì máa perform, but wọ́n ṣe sùúrù Fatoba Èkìtì boy.
Bẹ́ẹ̀ni, because àwọn ṣòkòtò bírò náà pẹ̀ ní àyè pẹ̀lú ṣú pẹ̀lú.
Ìyá mi yèyé mẹ́ṣọ́ ọmọọba lérèkó. Mo kí yín o pẹ̀lú gbogbo àwọn ọ̀rẹ́ yín àtàwọn èèyàn yín tẹ́ ẹ jọ wá, ojú òní tì yín.
Ojú kejì náà lé.
Ojú kì í ti eégún lábẹ́ aṣọ. Kábíyèsí aláyélúwà ọba Gbádéwọ̀lú Ògúntìmẹ́yìn, àrólé Ògúntìmẹ́yìn wà.
Ọlọ́run. Finest thing.
Kábíyèsí tó gentle, tó humble.
Ó ti pẹ́.
Pé wọ́n kú kalẹ̀ Alhaja Fausat, ìyá olóúnjẹ, all the way from London, United Kingdom. Ìyá olóúnjẹ ní London, ìyá Àsìlá.
Pẹ̀lú àwọn ọ̀rọ̀dà fáwọn ọmọ náà.
Ìyá Ìsìlá olóúnjẹ ní London. I want to formally and officially welcome my brother and friend Ọ̀túnba Abiola Ajibike Lúbúlúbú ojú ọlọ.
Lóbólóbó nù.
Ọ̀yọ́mọláàfin òjò pàṣẹ gẹ̀rẹ̀ má jẹ ọmọ Àtìbà ọ̀gá apá.
Ọ̀gá Yusuf olóòtú.
Ẹ jọ bẹ́ẹ̀ Káyọ̀dé Adébáyọ̀ máa ń pè é kẹ́ ẹ wá ń bí ké Káyọ̀dé Adébáyọ̀, ẹ wá síbí.
Àlùbáríkà kéè.
Lúbúlúbú ojú ọlọ, ọ̀gá apá, ọ̀gá olóòtú, ọ̀gá àpèkẹ́ ajóbàtà.
Òun náà ti ó ti produce àwọn èèyàn.
Láti rèé.
Latif Adédìméjì.
Kéwù.
Ọ̀gá Káyọ̀dé Adébáyọ̀, ọ̀túnba lúbúlúbú ojú ọlọ.
Bákan náà,
Yeah, my very good friend and brother is here. Alhaji Abdulateef Adedimeji. Alhaji Abdulateef Remi Remido Adedimeji.
Rèmí Rèmí tò.
Ìyá Péjú. Àti
You're highly welcome.
All right, a fẹ́ lọ sórí launching proper nìyẹn. Ẹ jọ̀ọ́, afẹ́kẹ̀mí tẹríba fún ẹ̀mí tẹ́ bá ti ya fọ́tò yìí tán. Sáré lọ síbi
Ohun tá a wá ṣe gangan.
Gangan nìyẹn.
Òun ni.
Aláṣẹ Royal Park.
Small but mighty.
Ọ̀kadà tó ń fa rélùwé.
Ìwòye ọmú tó ń jẹ màálù.
Alhaji Ọlátúndé Adékọ̀yà. Bákan náà, ìyá wa Alhaja mọ̀ pé olórí ìyá ọjà onígèlè gbogbo Lagos State. Adédìméjì. This guy is gifted. This guy is gifted. He's humble, he's friendly. This guy is loaded, he's talented. This guy is humble to a fault.
Ìyá Péjú lè rí yẹn. Ìyá Péjú. Ìyá Péjú ó ń kíyè eréko.
Abdulateef.
Ìyá Péjú.
Abdulateef.
Ó kíyè eréko. Ó ti wà ọ́ pọ̀ jù. Wà á rí ilé ọkọ gbé o.
Sister Risky ni bó ṣe wà yẹn. Sister Risky.
Risky.
God bless you, my brother.
Àwọn marketer náà ti wà nílé.
Mo kí aláṣẹ àtolùdásílẹ̀ Olasco Films, wọ́n ní wọ́n wà ní Alhaji Abdulhakeem ọmọ Balógun Dòdò ń dáwà.
Ayin.
Wọ́n ní wọ́n wà ń bí.
Ọwọ́ àǹbí bákan náà corporate.
Tẹ́ ẹ bá dẹ̀ ti rí Olasco, ẹ máa rí Toy Max. Tẹ́ ẹ bá rí Toy Max, ẹ máa rí Abdulrasaq Abdullahi Bami, aláṣẹ Corporate Pictures.
Corporate náà wà bí. Santabu náà wà ń bí.
Àfíìsì Ẹniọlá oníwọ̀n tó wà nínú
Onílé eré ọmọjọ Ibo.
Onílé fíìmù kan nìyẹn.
Esther. Olórí Àfíìsì Ẹniọlá. Tábà ti ní Tábà ti rọ́kọ, á rí ìyàwó.
Àbúrò mi dáadáa. Ìdojúkọ Fújì.
50 something like 30.
Àlùbáríkà wàràfáàná mọ̀kánná àlíyà.
Dadi yóò.
Láyélúwà. Popsi correction.
Dadi yóò.
Popsi àlíyà. Mi gbọ́ pé that's on the para.
Kíbla. Kíbla òun kíbla.
Òórùn yẹn ó máa sọ wá sá.
Báwo ní sàbí ọmọ gbogbo Ṣé bó ṣe ń ṣe?
Òórùn yẹn máa sọ wá sá.
Mi ò gbọ́ pé ẹ̀.
Pẹ́ẹ́fù yẹn ò pé méjì.
Ẹ̀gbá tí mo sẹ́yìn rò kí n tó sẹ́ni gbogbo.
Tó bá ti wá pé máa mọ̀.
Ọmọ olówó òdùrú, ọmọ ajífẹ́fẹ́ ṣe.
Number one. Kíbla.
Trade, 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 trade.
Ìyá dàgbà ní tí ìka wá pálí ńlá kan.
Ẹ jọ̀ọ́, train là ń dúró dè.
Tí ìka máa
Bí tá a ti máa bẹ̀rẹ̀ launch yẹn, ọ̀dọ̀ Alhaji Chief Ẹlẹ́yinjú àánú, aṣoore bí ẹni gọ̀, bẹ́ẹ̀ sì ni kò gọ̀, iṣẹ́ Ọlọ́run ló ń jẹ́. Bàbá wa tó ṣe wípé ìgbàgbọ́ wọn ni pé ká fi iná tanná kò ní kí iná ó kú. Alhaji Chief Kamarudin, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, ọmọ Lámínà, aláṣẹ Sake Olúwo here, Sake Olúwo there, Sake Olúwo this, Sake Olúwo that, Sake Olúwo Hotels, Sake Olúwo Apartment, Sake Olúwo Automat, Sake Olúwo Transport, Sake Olúwo Land and Properties, Sake Olúwo Group of Companies, Sake Olúwo Holdings, Sake Olúwo Investment. Ìwọ́n tí wàá lọ́wọ́ yọ. Kábíyèsí aláyélúwà ọba Lukman Gbadéwọ̀lú Arárọ̀mí Ògúntìmẹ́yìn Kingdom di àrólé Ògúntìmẹ́yìn one. Ẹ bá ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ bá ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ má jẹ́ owó màmá lọ bí o.
Eze.
Kíbla.
Kíbla.
Ìdùnnú.
Man no one can bullshit.
Ah, God, God.
Number one.
Ó pọ̀.
Number one.
It is something like 30.
Ó pọ̀.
Ẹ̀gbá mọ́lẹ́sàbí ọmọ gbogbo àkàrà.
Ẹ̀gbá mọ̀ ní ṣàbí ọmọ gbòǹgbò àkàlà. Ẹ̀gbá tí mò ń sẹ́yìn yòrò kí n tó
Bẹ́ẹ̀ bá ti mọ tẹ́sí fún wa, ẹ kó alọ́ lẹ́ka lọ́mọ fọwọ́. Bẹ́ẹ̀ bá kọ́lé mẹ́ta àtà méjì mọ́ ilé ẹ̀bùn tó lọ́n fún wa ni. Sake wò bí Sake ṣe jókòó bí wọn lọ́n fi ṣe bọ́jẹ̀tì Nàìjíríà. Wọ́n yàtọ̀ sáwọn tọ́lọ̀ ń dá láàárọ̀ Monday, táwọn aráàtì bí gba wọn láti wọ́n lu ẹ̀ lóṣòdì. Sake bẹ́ẹ̀ bá ti mọ tẹ́sí fún wa, ẹ kó alọ́ tọ́mílà bìí ọlọ́dà wòdò. Sake, Sake, ẹ wà dáadáa sẹ́ẹ̀rí pé fún yín la jájẹ ni. Sake ó dágbà náà fún akọ́kọ́rọ́ mọ́tò kà mọ́ bá tiẹ̀ lọ. Ah, Sake a nídìí owó ẹ wá gbà á nídìí owó, kò sí táàfù ṣe owó fún mi ò tó yàn, kò sí táàfù ṣe. Àbá wọn ṣeré ní ẹ mọ́tò gbà lọ́wọ́ wa, àbá wọn ṣeré ni. Ìyá apẹ́jú akàwé ìwé ni ò kà wá. Sàláwà lókun ṣèyíkì akàwé ìwé ni ò kà wá. Tá a bá fẹ́ kíyà kú owó ọmọlédè èbò, ẹkú ìṣèdá yìí, ewu ìṣèdèjà, ọmọ ìṣèpẹ̀kẹ̀ wúlẹ̀jà pẹ̀kẹ̀, ẹkú owó ọmọlédè bẹ̀. Ṣèyíkì sísá wa ní aka wá tún tí kátúndúmọ̀ rẹ̀ yóò bá ìgbà tá a fẹ́ kẹ́ níbo la ṣe kà mọ́bọ̀ ìmọ̀ ìtìmọ̀. Ó dá dúró wà lóòkan ní sáké, ó tẹ̀kọ́ lọ tú èjì wọ́n lọ wọ̀ lọ́tìrì ẹ̀ta wọ́n náà fọ́ ẹ̀rin lọ́pọ̀ ẹ̀ mẹ́fà fáwọn ó lóyún sálẹ̀ sí ìjẹ́fà, ó sàṣọ sẹ́wọ̀n èje oyún ìbejì yé tẹ́jọ, ó lóyún sẹ́kẹ̀ náà ẹ̀sán, ó gbá bọ́ọ̀lù tẹ́ ẹ̀wà ọ̀rẹ́ adédi méjì láti fù ẹ̀kọ́ ọkọ ọmọ bíi pé Látìfù adédi méjì sóyẹ ká ẹ máa ṣe báyìí fún wa. Àmọ̀ tí kò kọ yíyáwó lábò wọ́n mọ̀ tí wọ́ wa kì í ẹ fún amúdì iná tù. Ìyá péjú adédi méjì Látìfù ẹ̀kọ́ ọkọ ọmọ bíi pé sáà sẹ̀yìn ni bá a bá sẹ̀yìn ẹ́ sì wà lépè kà máa bá tiẹ̀ lọ. Sá adédi méjì Látìfù, adédi méjì Látìfù ẹ̀sà ẹjẹ́ ajá yìí 20 ọdún lẹ́ni polówó kò kan màlá, 30 oṣù lẹ́ni polówó kò kan láyé lúwa. Bẹ́ẹ̀ bá wọ́wọ́ fún yín gbogbo ẹ̀ kó mọ́sálá mọ́níyà ẹ wò màlá ò ní wá o níbi kákọ́ni kápẹ́lẹ̀ ẹ wò màlá tẹ́ o kíbla fújì sí ní pẹ̀lú ọlọ́mọ pàlùkùlà ní wa aláyélúwà. Àwọn ti sùn, ẹ̀yìn ti jí láti 4:30, wọ́n lé wọ́n bàtì, wọ́n tún wọlé bàtì, wọ́n jẹ breakfast lọ́dọ̀ yóò nílẹ̀ sí ọmọ màlá mi wọ́n ń sọ náà sọ ní ilẹ̀ inú mi.
Tọ́ba níta lọ lọ́pẹ́, èmi gangan lọmọ lọ́pẹ́. Mo dúpẹ́ fọba aláwọ̀ mi, ọba tọ́pẹ́ tọ́ sí, torí pé ó dáhùn sọ̀rọ̀ mi, kò jẹ́ wáyé asán. Fìrè wá mi rí jẹ́rẹ̀ ó bá mi kalẹ̀ nínú ọdún tí mo wà yìí, jẹ́ bọ́ tó rẹ̀. Olúwa, ètò ayé ń bẹ lọ́wọ́ rẹ̀, ọba tó dáyé.
Ilẹ̀kùn àánú wà lọ́dọ̀ rẹ̀, ìwọ ló lè ṣe. Ṣílẹ̀kùn àánú rẹ̀ sílẹ̀ fún mi kí n fàánú gbáyé. Kò sí kọ̀rọ̀ tẹ́jọ́ Ọlọ́run bá lè wà tànú bá dé. Àánú àwárí adábì ìdánni òun kọ́ rárá. Mo ti béèrè fún àánú rẹ̀, jọ̀wọ́ jẹ́ kó yá. Mi ò fẹ́ káṣọ́yẹ léjìká mi ò kànú tó dé. Dákun síjú àánú rẹ̀ sọ́dọ̀ mi, ọba tó dáyé. Bámi Àlìfúlání, a ti dúpẹ́ fọ́ lọ́hùn tí ò fọ́ta lọ́rọ̀ sọ. Ibi wọn fojú sí ọ̀rọ̀ òní bọ́ táwa ṣe fẹ́. Bámi Àlìfúlání, àwa ti dúpẹ́ fọ́ lọ́hùn tí ò fọ́ta lọ́rọ̀ sọ. Ibi wọn fojú sí ọ̀rọ̀ òní bọ́ táwa ṣe fẹ́. Ọmọlámínà, bámi àgbà Sáké Olúwo, bínúbínú tọ́ra ẹ̀ bọ́ sọ pé kò ní pẹ́ tán. Ọmọlámínà, pẹ̀gànpẹ̀gàn tún máa rárá tọwọ́ Ọlọ́run àtúndá. Ọlá tún lékún ojú ọ̀tá ayé yìí àwọn àbọ̀. Ẹ̀rín yìí ò ní tọ́ sẹ̀rẹ̀kẹ́ ọ̀tá yìí láyé mọ́. Ọ̀tá yìí ò ní rí dùnú ṣayé nítorí wípé eré kẹ́ ẹ̀ má lò ó dáwọ́là pẹ̀lú ọ̀tá yìí ń sáká. Àfi tí wọ́n bá lè gba ipò lọ́wọ́ Ọlọ́run tó dáyé. Ọ̀tá yìí aróde ẹ̀sìn kò ní dàrí wálé. Wọ́n máa dà wá tí láìpẹ́ lọ́lá oníṣẹ́ ńlá. Àfi tán bá lè padà níbi ṣe tọpinpin. Ìgbà yẹn náà tó máa rà nù Ọlọ́run tó dáyé. Bámi Sáké Olúwo, adúpẹ́ fọ́ Ọlọ́run tí ó fọ́tá lọ́rọ̀ sọ. Ìgbé wọn fojú sí ọ̀rọ̀ orí ọ̀tá yìí ṣe. Ọpẹ́ mi pọ̀ tí máa ṣe fàṣẹ̀dá o. Toróore tó ṣe fún mi pọ̀ gan lọ́pọ̀ yanturu. Ọpẹ́ mi pọ̀
tí máa ṣe fàṣẹ̀dá.
Olúwa, toróore tó ṣe fún mi pọ̀ gan
lọ́pọ̀ yanturu.
Bámi ògògò ọmọkúlódò. Ọpẹ́ mi pọ̀ tí máa ṣe fàṣẹ̀dá. Toróore tó ṣe fún mi pọ̀ gan lọ́pọ̀ yanturu. Ọpẹ́ mi pọ̀
tí máa ṣe fàṣẹ̀dá.
Olúwa,
Toróore tó ṣe fún mi pọ̀ gan lọ́pọ̀ yanturu.
Bámi Sáké Olúwo ọmọ Lámínà.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.